Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni àní rí justice fún Mohbad? Ṣé lóòótọ́ ni àní rí justice fún Mohbad? Ẹ̀yin olólùfẹ́ mi, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní ìgbàgbọ́ pé a máa rí justice fún Mohbad. Ẹ̀yin ńkọ́? Ṣẹ́yìn náà nígbàgbọ́ ẹ̀? Ok, ó dáa náà. Tẹ́ ẹ bá ní ìgbàgbọ́ ẹ̀, ẹ jọ, ẹ bá mi fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nígbàgbọ́ pé a máa rí justice fún Mohbad, ẹ jọ, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tún nígbàgbọ́ bákan náà, ẹ tún bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ kò sí ní tó fi ń ṣèyàn, kò sí ìjà nù ẹ̀, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ẹlẹ́ẹ̀lẹ́ Global, mo mọ̀ pé a máa rí justice. Àwọn àgbà bọ̀, wọ́n ní tí náà ò bá tán láṣọ, ẹ̀jọ̀ èkì tán lè kanná. Òun ló dífá fún justice for Mohbad. Àwọn ò ní relent. Ṣẹ́rí, tó bá jẹ́ pé ẹni méjì àbẹ́ni mẹ́ta àbẹ́ni mẹ́rin ló kù lórí ọ̀rọ̀ justice for Mohbad, àní dákẹ́. Ẹ lólùfẹ́ mi, mo ní àní dákẹ́. Ẹlẹ́dàá Mohbad náà á dẹ̀ máa tì wá lẹ́yìn. Èmi mọ̀ pé ẹlẹ́dàá ọmọ yẹn ò sùn, ẹlẹ́dàá Mohbad ò sùn. Tẹ́ ẹ bá rántí nínú àwọn comment ẹ̀ kó tó jáde láyé, ó ní ẹ̀ ní wò tán, ó lẹ́ ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe àṣànà Wùnmí, ó ní tòun lè máa fi ṣe àṣemọ ẹ. Lóòótọ́ náà dẹ̀ ni àwọn àgbà bọ̀, wọ́n lé obìnrin tó bá gégi nígboro, ó lóun àgémọ ẹ, tí ẹ̀yin náà lè máa fi ṣàṣemọ. Ògbìyàn kan ló ń lọ níta. Mo ti ẹ̀rọ kan fi ojú commonize ẹ̀, mo ń kàn fetí gbọ̀n dànù, but nígbà tó wá di pé àwọn olólùfẹ́ mi bíi méjì mẹ́ta, wọ́n wá ń pè mí, Ẹlẹ́ẹ̀lẹ́ Global, ṣé o dẹ̀ rò pé a máa rí justice fún Mohbad ṣá? Mo ní lágbára Ọlọ́run, a máa rí justice. Wọ́n ní ṣó mọ nǹkan tó ń lọ ní gbòòrò ṣá? Mo ní gbogbo ẹ̀ ni mo kúkú ń rí, gbogbo ẹ̀ ni mo kúkú ń gbọ́, information tẹ̀ mí lọ́wọ́. Bí àwọn kan ṣe kóra wọn jọ tán sọra wọn di anti-justice, tí wọn ò fẹ́ kí justice wáyé fún Mohbad, wọ́n ti ń fi owó dí àwọn èèyàn lẹ́nu o. Wọ́n ti ń fi owó dí àwọn èèyàn lẹ́nu. Ṣé rí gbogbo àwọn tí ẹ bá rí lórí social media lásìkò yìí, ẹ má nígbàgbọ́ nínú gbogbo wọn o. Àwọn anti-justice ló pọ̀ jù nínú wọn. Àwọn anti-justice ló pọ̀ jù nínú wọn. Ṣé ẹ rántí arábìnrin kan tó ń pè ní Ada Unifa? Ẹ wo iye account tí ọmọbìnrin yẹn tó open in the name of justice for Mohbad. Ẹ wo adúrú owó tó sọ pé ọmọbìnrin yẹn ti gbà lórí pé wọ́n ń wá justice fún Mohbad, láláì mọ̀ wípé òun ń wá justice sínú pocket títí ẹni. Ìgbà tó rí pàṣírí fẹ́ tú, òun ló gbé set of àwọn anti-justice kan dìde tán pera wọn ní lọ́ọ̀yà, tán náà fẹ́ fight fún justice for Mohbad. Àṣé wọ́n wá da justice for Mohbad, wọ́n wá dàrú ni. Ẹ tó rántí arákùnrin kan, orúkọ tiẹ̀ náà ti tàn lórí social media nsìn, wọ́n ń pè ní Gures. Ṣé Gures ni àbí Gurus àbí Guru Maraji àti ẹ̀mọ́? Òun náà ara justice for Mohbad ni wọ́n rò pọ̀ wà, àfìgbà tí wọ́n wá kọ́ tọ́ra gẹ̀ẹ́tì sí pé ó ti join àwọn anti-justice látàrí owó tí wọ́n gbé fún un. Ó sàn ń defend rẹ̀, owó business ni, àwọn jọ ṣe business ni, àwọn jọ ṣe kinní kan ni. Àwọn òun ò mọ̀ wípé ó ní máì di manipulation òun. Ẹ wò, ẹ̀yin olùfẹ́ mi, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Most àwọn tó wà lórí social media ń sìn, anti-justice ló pọ̀ jù nínú wọn. Ẹ̀ dẹ̀ ní mọ̀, ẹ̀ ní mọ̀. Each platform náà máa ń lọ, tó máa lọ máa gbọ́ information, tó máa lọ máa gbọ́ information pé, ah, nǹkan báyìí eléyìí tún sọ, nǹkan báyìí eléyìí tún sọ. So ó dàbẹ̀ ni pé ọmọ àṣànà yìí, ó dàbẹ̀ ni pé ó lẹ́ni tó ń gbé owó fún un, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, owó tọ́mọ àṣànà yìí ti ná, ó yẹ kó ti rẹ̀. Ṣówó Mohbad náà ló ń ná báyìí, àbí ó lẹ́ni tó ń gbowó fún un? Àwọn yẹn ti wá jáde ńsìn, wọ́n ti ń target àwọn bloggers.
Wọ́n ti ń target àwọn bloggers nísìnyí, wọ́n ti ń fowó block wọn. Ṣẹlòmíì tó yẹ pé nígbà tó ti délé ayé kò ṣiṣẹ́ kan 500,000 rí, tá bá gbé 500,000 fún, ṣé kò ní panu mọ́? Ṣé kò ní máa sọ nǹkan tó yẹ kí nǹkan tó bá ní kí ó sọ, ṣóun náà kọ́ ló máa máa sọ? Wọ́n ti wá pọ̀ ní social media nsìn tó jẹ́ pé blogger lẹ máa pè wọ́n, ẹ máa rò pé wọ́n ń jà fún justice for Mohbad ní. Irọ́ o, wọn ò jà fún justice for Mohbad o, àpò ara wọn ni wọ́n ń jà fún o. Ẹni tó lè fẹ́ mi, ẹjọ́ mo bẹ̀ yín ni, ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share fídíò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ túnbọ̀ bá mi share fún àǹfààní àwọn tí wọ́n mọ nǹkan tó tún ń ṣẹlẹ̀ lórí social media báyìí, fún àǹfààní àwọn tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́lẹ́ Global TV lórí YouTube. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gidigidi gan. Ẹ ọwọ́ yín ò ní kán sálẹ̀ àpò. Ṣé ẹ ti rí pé mo yẹ sọ fún yín bẹ́ẹ̀ náà ni ẹ ṣe bá bẹ́ẹ̀ ṣe subscribe? Ṣe é pé wọn ò já owó yín, wọn ò ń jáwó? Subscribe ọ̀fẹ́ ni. Ẹ subscribe kẹ́ ẹ lè máa gbádùn ètò yìí, kẹ́ ẹ lè bá mi share fídíò yìí. Ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Yá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn people yìí tó wá pọ̀ ń tán sìn, tó jẹ́ pé wọ́n ń wá àwọn blogger káàkiri láti fowó dí wọn lẹ́nu. Wọ́n ti fi owó dí àwọn kan lẹ́nu. Kódà wọ́n ní wọ́n tiẹ̀ tó ń gba ṣọ́ọ̀bù fún àwọn kan. Ṣẹ́ni tó yẹ pé ìyá ṣọ́ọ̀bù ń jẹ́ lóòótọ́, tó bá gba ṣọ́ọ̀bù fún, ṣé kò ní panu mọ́? Bọ́ tí kọ́kọ́ lèmi fẹ́ kẹ́ ẹ mọ̀ ọ́n. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀ ń gba owó erùpẹ̀ yìí, ẹ máa sanwó òkúta o. Ọlọ́run, ẹ máa sanwó òkúta. Kò sẹ́ni tó tajà erùpẹ̀ tí kò ní gbowó òkúta. Ṣé ara àwọn kan dẹ̀ ti fi justice for Mohbad yìí, wọ́n ti fi fa ègún, ègún ayébáyé, ègún ìrandíran, wọ́n ti fi fà sórí ara wọn, wọ́n ti fi fà sórí ọmọ wọn. Hey, justice for Mohbad yìí, àwọn kan ti fi fa ègún sí ìgbésí ayé ara wọn tí wọ́n ti mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi justice for Mohbad tẹ́tẹ́ fi ń pawó, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo ẹ̀yin tó bá ń fúnlówó àbẹ̀tẹ́lẹ̀ tó ní kẹ́ máa go against baba Mohbad, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Kò sẹ́ni tí ò ní jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú gbogbo yín. Kò sẹ́ni tí ò ní jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú gbogbo yín. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe gba ẹ̀mí Mohbad, tí baba Mohbad wà nínú hílàhílo, tí baba Mohbad wà nínú ìnira, tí baba Mohbad wà nínú wípé ó ń wá justice fọmọ ẹ̀, tẹ́yìn kan wá sọ justice yẹn, tẹ́ wá sọ di opportunity láti fi make owó, ah, ẹ máa rántí àtúbọ̀tán ohun tó ṣẹlẹ̀ sí baba Mohbad. Àfàìmọ̀ kó má ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nu yín. Èmi ò ṣépè o, mi ò ṣépè, mò ń sọ ni. Àfàìmọ̀ kó má ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nínú yín, torí gbogbo ọ̀nà òun làwọn fi people yìí ni wọ́n fi fẹ́ da ojú justice for Mohbad yìí, wọ́n fẹ́ fi dàbọ̀lẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé pé mo ti sọ fún yín gbà kan náà wípé wọ́n sọ pé wọ́n fẹ́ pa gbogbo àwọn blogger lẹ́nu mọ́, wọ́n fẹ́ fowó dí wọn lẹ́nu. Àwọn kan rò péré ni. Ṣètìrìnsìn ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì tìrò báyìí o. Most àwọn bloggers sìn tẹ́ ẹ rò pé wọ́n fight fún justice for Mohbad, no, wọ́n ti di anti-justice báyìí. Wọ́n ti ń fight against justice for Mohbad. Ẹ̀yin dẹ̀ máa ṣe rò pé wọ́n wà nù justice for Mohbad. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra o. Baba Mohbad, message to you: ẹ mọ ẹni tẹ́ máa finú hàn, ẹ mọ ẹni tẹ́ máa sọ̀rọ̀ yín fún. Ẹ ṣọ́ra, ẹ mọ ibi tẹ́ máa rìn sí, ẹ mọ ẹni tẹ́ máa gba nǹkan jẹ lọ́wọ́ ẹ̀. Ewu ń bẹ lóko lóńgẹ́ o. Baba Mohbad, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra rẹ̀ ewu. Yá, ẹ̀yin olólùfẹ́ mi, àní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ da ojú justice for Mohbad bolẹ̀, tó ń target àwọn blogger láti fi owó dí wọn lẹ́nu. Àwọn ni mo ní kí sáré wá mú information wá fún yín. Ṣé mo kú ti sọ fún yín pé gbogbo bó bá ṣe ń lọ ni mo máa fi tó yín létí? Ẹ̀ mo tún mílẹ̀ náà wá fún yín nìyẹn. Justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ire o.